Tọ́ èèyàn mi nílé, ẹ wo, Bàbá Kọ́lá Olóòtú ti sọ̀rọ̀ lórí gbogbo ṣẹ́ka ṣá fẹ́ pè ní rògbòdìyàn ní àbí politics wàhálà tó ń ṣẹlẹ̀ ní ìpínlẹ̀ Ọ̀yọ́ lórí ọ̀rọ̀ Alhaji Oriyomi Hamzat àti Sharafadeen Alli àti Penkelemes. A lot of people have been talking about that. And tẹ́ bá rántí pé ẹ rí i pé recently ni Alhaji Oriyomi Hamzat jáde tán já wọ́n ní gidi fún àwọn bloggers tó ń sọ̀sọ̀kúsọ nípa wọn pé if you are saying anything, ensure that you hold, I mean, you have a strong evidence to back whatever you are saying up. Bá ti mọ̀ pé o lè back gbogbo nǹkan tó ń sọ nílé ẹjọ́. Àwọn èèyàn náà tó ń jáde, wọ́n bẹ̀rẹ̀ sí sọ pé kinní kan, ẹni tó fẹ́ lọ fún gómìnà nìyẹn, ó tún fẹ́ máa lock àwọn èèyàn up. Bàbá Kọ́lá Olóòtú bá jáde, wọ́n sọ̀rọ̀, wọ́n sọ̀rọ̀ tó pọ̀. Ẹ dẹ̀ mọ̀, mo máa ń sọ̀rọ̀ kan fún àwọn tí wọ́n bá máa ń wo fọ́nrán mi dáadáa wípé ṣé rí, mo máa ń like àwọn èèyàn tó máa ń sọ̀rọ̀, especially àwọn tó lórúkọ lórí social media, nítorí nǹkan tó ń ṣe. Mo nífẹ̀ẹ́ wọn fún nǹkan tó ń ṣe ni. Ṣé rí Funny Thinker, a lè sọ wípé yes, láwọn abala ibì kan, wọ́n lè má ṣe dáadáa, but ṣé rí láwọn abala míì, tẹ́ bá gbọ́rọ̀ tí wọ́n ń sọ, no, ẹ máa mọ̀ pé no, arákùnrin yìí ti ṣe research dáadáa, wọ́n dẹ̀ mọ nǹkan tí wọ́n sọ. You understand? So màá fi fọ́nrán kan hàn wá tá a máa gbọ́rọ̀ lórí ọ̀rọ̀ politics náà ní ìpínlẹ̀ Ọ̀yọ́, ká tó ṣẹ̀ṣẹ̀ wá gbọ́ ọ̀rọ̀ tí Bàbá Kọ́lá Olóòtú sọ. Ẹ wo, ọ̀rọ̀ pọ̀ nù ìwé kọ́bọ̀, ẹ já farabalẹ̀, ẹ má jẹ́ ká rush lọ síbi kankan. Bàbá Kọ́lá Olóòtú sọ̀rọ̀ tó pọ̀ o. Wọ́n tún mẹ́nu bà gbogbo rògbòdìyàn tó ń ṣẹlẹ̀. It is well. So, but then, ẹ jẹ́ ká gbọ́ láti bí báyìí, ká gbọ́ ọ̀rọ̀ tí Funny Thinker sọ náà.
Mo fẹ́ sọ̀rọ̀ nípa awuyewuye tí ń ṣẹlẹ̀ lọ́wọ́ nínú ìpínlẹ̀ Ọ̀yọ́, pàápàá jùlọ nínú ẹgbẹ́ òṣèlú APC, níbi tí àwọn èèyàn ti ń sọ káàkiri wípé olùdíje sípò gómìnà àbí olùfìfẹ́hàn sí ipò gómìnà lábẹ́ àṣẹ ẹgbẹ́ òṣèlú APC, ìyún olóyè Sàràfà Àlì, pé ní ẹgbẹ́ òṣèlú APC mú gẹ́gẹ́ bí governorship candidate, as a consensus candidate. Endorsement ní o wípé.
Mo ń bọ̀ náà, a máa continue lọ.
Ó gbéra láti ilé rẹ̀ lọ bá bàbá kan lé ìyún wà ní lọ́wọ́ sókè, bàbá ẹ̀sìn ní ṣàdúrà fún pé ń làwọn fẹ́ gẹ́gẹ́ bí gómìnà àbí gẹ́gẹ́ bí ẹni tí ó lo àṣẹ ẹgbẹ́ òṣèlú APC fi díje dupò gómìnà nínú ìpínlẹ̀ Ọ̀yọ́ nínú ètò ìdìbò tí ń bọ̀ lọ́dún 2027. Nǹkan kan gbogbo òun endorsement ní orí ẹsẹ̀ kankan wálẹ̀ lábẹ́ òfin tó sọ ẹgbẹ́ òṣèlú APC ró. Kí wá ni wọ́n ń pè ní enforcement? Enforcement òun ní láti yan èèyàn nílànà ti kàn ń pa lé ẹgbẹ́ kan tàbí ìlú kan lórí gẹ́gẹ́ bí adarí wọn. Ní tí wọ́n ń pè ní enforcement nìyẹn. Ìyẹn nílé ní lórí nílànà ti kàn ń pa against the will ẹni ni wọ́n ń pè ní enforcement. So àwọn tí wọ́n sì ń endorse Sàràfà Àlì níwá lẹ́yìn kankan, àwọn wọn ò ní àṣẹ lábẹ́ òfin tó so ẹgbẹ́ òṣèlú APC ró láti enforce ẹ̀ lé ẹgbẹ́ lórí. Wọn ò láṣẹ rẹ̀, wọn ò láṣẹ rẹ̀ láti enforce ẹ̀ lé ẹgbẹ́ lórí. Mo ti ṣàlàyé rẹ̀ tẹ́lẹ̀, tí ò bá tún wá yé, wọn ò tún sọ wípé òfin tí ó ṣe àlàálẹ̀ ẹgbẹ́ òṣèlú lórílẹ̀‐èdè yìí, ó wà very very clear. Ní tí wọ́n sì sọ ni wípé ẹgbẹ́ òṣèlú kí ẹgbẹ́ òṣèlú, nígbàkúgbà tí wọ́n bá fẹ́ yan ọmọ oyè ní orílẹ̀-èdè yìí ó, pàápàá jùlọ nígbà tí ìbò bá ń bọ̀ lọ́nà, wọ́n lè yan consensus candidate, like wọ́n lè go by consensus nípa pípanupọ̀ forí ìkòkò sọ̀rọ̀ pé ẹ jẹ́ ká mú èèyàn kan láàrin wa. Ṣùgbọ́n tí a bá ti wá rí kankan nínú àwọn tí wọ́n jẹ́ ọmọ ẹgbẹ́ tí wọ́n ra fọ́ọ̀mù, tí wọ́n ti ń fìfẹ́ hàn láti lo àṣẹ ẹgbẹ́ òṣèlú ọ̀hún díje dupò, tí wọ́n bá ti lè kọ̀ wípé òun ò fọwọ́ sí o, òun ò ní í gbà o, ẹ gbọ́dọ̀ lọ ṣe primary fún wọn ni. Bẹ́ẹ̀ bá gbàgbé, bẹ́ẹ̀ bá rántí, bẹ́ẹ̀ bá rántí, bẹ́ẹ̀ bá gbàgbé, irú nǹkan báyìí ẹgbẹ́ òṣèlú APC lágbòdà ná ní ìpínlẹ̀ Zamfara, àti Zamfara ni àbí Nasarawa, ìkan nínú méjèèjì ni, ní ọdún 2019 àbí nǹkan bí 2015 sí ni, mo tiẹ̀ ti gbàgbé. Ṣùgbọ́n mo mọ̀ pé irú nǹkan báyìí ṣẹlẹ̀ sí aṣòfin àgbà Kabiru Marafa, níbi tí wọn ò ti fún láǹfààní láti partake nínú primary lórí ọ̀rọ̀ ìlànà kànpá iná sí ni. Ẹni wọ́n wá pọ̀n jáwé oyè lé lórí pé kó lọ dìbò, ni wọ́n bá dìbò wọlé. Nígbà ó dìbò wọlé, ẹ̀yìn alára wa, aṣòfin àgbà Kabiru Marafa òun ti wà nílé ẹjọ́ tí ń gbé ẹjọ́ lọ bọ̀ pé kò bófin mu, nígbà tí inú òun ò ti dùn sí i, tí òun ti sọ pé òun ò gbà gẹ́gẹ́ bí ọmọ ẹgbẹ́, tóun sì ti ra fọ́ọ̀mù, tí òun ti fìfẹ́ hàn láti díje dupò gómìnà lábẹ́ àṣẹ ẹgbẹ́ òṣèlú yìí, kò yẹ kí wọ́n má jẹ́ kí òun ó ṣe primary. Wọ́n disenfranchise òun nìyẹn. Nígbà wọn gbẹ́jọ́ yẹn lọ gbé bọ̀, gbé lọ gbé bọ̀, nígbà ẹjọ́ padà dé ilé ẹjọ́ tó ga jù nílẹ̀, ìyún Supreme Court, ẹ̀yin alára wa, gbogbo àsìkò tí mo sì ń wí yìí, àwọn ẹgbẹ́ òṣèlú APC ti dìbò wọlé onípínlẹ̀ bí Nasarawa ni bí kejì ẹ̀ ni wọ́n ti dìbò wọlé ńgbà yẹn o. Òun ilé ẹjọ́ tó ga jù nílẹ̀ bá gbé ìdájọ́ kalẹ̀ pé ẹgbẹ́ òṣèlú APC wọn ò ní candidate nínú ìbò tó kọjá ní àsìkò yẹn.
Ló bá tán.
So therefore, gbogbo ìbò tí wọ́n gbé ó gbé ẹgbẹ́ yẹn wọlé kankan yẹn, ó wà null and void.
Wọ́n ti cancel.
Èyí tí mo wí òye yín, wọ́n ní ó wà null and void, ìyẹn ni pé wọ́n nullify gbogbo ìbò yẹn, ni pé APC.
Ò ní candidate nípínlẹ̀ Nasarawa ní àsìkò tí wọ́n ń sọ yẹn. Sójà ẹ̀fọ́ kò yẹ kí candidate, kò yẹ kí ẹnìkan kan lè parade ara rẹ̀ gẹ́gẹ́ bí candidate APC ní state yẹn. Ní ẹ bá da gbogbo yẹn nù. Àwọn tí wọ́n ṣe ipò kejì nígbà yẹn tó yẹ pé àwọn ẹlòmíì kan ti fi lélẹ̀ gbogbo lọ pé òun ti dìbò, wọn wọlé, owó ti dóná ní ẹ bá rí gbogbo wọn wá ní ẹgbẹ́ òṣèlú PDP. PDP ló dẹ̀ ṣe second. Ẹgbẹ́ òṣèlú PDP tí àwọn ti lọ ní wọ́n ṣe dé padà nù pé bí gbogbo wọn ṣe gbàjọba nù tó fi dé State House of Assembly level, gbogbo wọn pátápátá ní ilé ẹjọ́ lé dànù. So kò sí nǹkan tí jẹ́ ìlànà kan pa nínú òfin ẹgbẹ́, kò sí nǹkan tó ń jẹ́ ìlànà kan pa, kò sí nǹkan tí ń jẹ́ ìlànà ìdúró lẹ́ni lórí ìlànà ìjẹgàba, ìlànà dandan láwo kópa lé ọrùn sùlàbàrò kú sí ìlànà tí ọ̀tá àlejò ọ̀lọ́ nínú òfin tó sun ẹgbẹ́ òṣèlú APC ró. Kò sí tí ń jẹ́ bẹ́ẹ̀, kò sí tí ń jẹ́ bẹ́ẹ̀. Ìbá dá báyìí àtẹ́ báyìí ọ̀nà sí wọ̀rọ̀kọ̀ wọ́fẹ̀ lòfin wí. Gbogbo ẹnikẹ́ni tó bá jẹ́ ọmọ ẹgbẹ́ tó sì ti fìfẹ́ hàn láti lo àsíá ẹgbẹ́ òṣèlú yẹn láti fi díje dupò, tó sì ti ra fọ́ọ̀mù tí ẹgbẹ́ ti gbowó lọ́wọ́ ẹ̀, gbogbo wọn pátápátá lẹ gbọ́dọ̀ seek consent wọn tí ẹ bá fẹ́ yẹn consensus àti báwọn fàtì. Gbogbo wọn náà ni wọ́n gbọ́dọ̀ jókòó wípé ó dáa o, ẹ jẹ́ àṣebáyé, ẹ jẹ́ àṣebáyé. Tó bá ti wá tẹ́ ọgbọ́n Ọlọ́run tí ẹ ti panu pọ̀, tí ẹ forí ìkòkò sọ̀rọ̀ pé ọ̀nà ìdí afẹ́ gbàre, ẹ sì fún wọn ní ìwé wọn wà sign. Ìyẹn ni pé ìdéwájú ìdẹ tó bá ti dẹ́yìn aṣọ ní ìdá òtórí ó lè lọ́la kẹ́pẹ́ òwí bẹ́ẹ̀ mọ́. Bí wọ́n bá ti sign tí ẹ tọwọ́ bọ̀ wí, ó ti lọ nìyẹn. Ní tí mò ń sọ yìí, gbogbo ọ̀bá tí ì láyìí kó ebi ẹ fẹ́ lorú ẹ̀ náà fún ààrẹ orílẹ̀-èdè wa, Ààrẹ Bọ́lá Tinubu ọmọ olódò ní ọdún 2023, nígbà tí ojú gbogbo wa ló ṣe, nígbà tí èsì pé bóyá ọdún tó mú mò ń wí 2023 ńlẹ̀ ńlẹ̀ ń bí, nígbà tí àwọn àgbàgbẹ́ ẹgbẹ́ òṣèlú APC igun ti Buhari tí wọ́n ń gbìyànjú àti yẹ Aṣíwájú Bọ́lá Tinubu lágbòdà náà wípé àwọn ọ̀fẹ́ lò, pàápàá jùlọ àwọn Àbújá boys ń gbà yẹn, gbogbo wọn dúró tán láti rí dájú wípé Ààrẹ Bọ́lá Tinubu ò rí àti ẹgbẹ́ òṣèlú APC fi díje dupò ńgbà yẹn. Kò sí gbogbo ọgbọ́n tí wọn ọ̀dà tán yányán. Ńgbọ̀ ya wọ́n pé Yẹmí Ọ̀sínbàjò náà fẹ́ lò, ńgbọ̀ ya wọ́n pé wọ́n fẹ́ lu Ahmad Lawan, ńgbọ̀ ya wọ́n pé wọ́n fẹ́ lu Rotimi Amaechi, ńgbọ̀ ọ̀sẹ́ ni wọn ò wọ́n gbìyànjú àti pressure Ààrẹ Bọ́lá Tinubu down. Ìyẹn dúró lórí tó fi ẹgbẹ́ wí ni wípé ní tó fi ẹgbẹ́ wí rè, mo ti ra fọ́ọ̀mù gẹ́gẹ́ bí ẹni tí ń fìfẹ́ hàn láti díje dupò lábẹ́ àṣẹ ẹgbẹ́ òṣèlú yìí. Tí a bá sì fẹ́ ṣe nǹkan kan tó ní í ṣe pẹ̀lú consensus gẹ́gẹ́ bí òfin ṣe fààyè rẹ̀ lẹ̀, mo gbọ́dọ̀ sign, èyí tó túmọ̀ sí pé inú mi dùn sí. Bí n bá sì ti kọ̀ tí mo pé wọ́n sign, èyí tó túmọ̀ sí pé wọ́n fara mọ́ ni ẹ̀ ṣe primary fún wa ni, kò sí ní tẹ́nìkan kan ó ṣe sí. Wọ́n gbìyànjú, kò sí tí wọn ò ṣe tẹ́. Gbogbo àwọn Abuja boys nígbà yẹn, gbogbo àwọn àgbààgbà ẹgbẹ́ òṣèlú APC igun ti Buhari, wọ́n gbìyànjú àti pressure Ààrẹ Bọ́lá Tinubu dáhùn pé àwọn ò fẹ́ jẹ́ kó lu àsíá ẹgbẹ́ òṣèlú APC ńgbà yẹn fi díje dupò ẹ̀yin alára wa. Ṣùgbọ́n àsẹ̀yìnwá àsẹ̀yìnbọ̀ tí òfin ló padà ṣe, because òfin wà straight forward. This is very clean and clear lábẹ́ òfin. Ó wà very clean and clear wípé tí ọba ti jẹ́ wípé ẹ bá ti panupọ̀ forí ìkòkò sọ̀ọ́dún wípé by consensus lẹ fẹ́ ṣe o, gbogbo àwọn tí wọ́n jẹ́ ọmọ ẹgbẹ́ títí ń fìfẹ́ hàn sí láti lo àsíá ẹgbẹ́ òṣèlú ọ̀hún láti díje dupò kan àbí mi lábẹ́ ẹgbẹ́ yẹn, wọ́n gbọ́dọ̀ sign wípé ó tẹ́ àwọn lọ́rùn. Ṣùgbọ́n tí ọba wa kéré pé ìkan nínú wọn pé kò tẹ́hùn lọ́rùn o, ẹ gbọ́dọ̀ ṣe primary election fún ni. So tẹ́ bá kọ̀ tẹ́ ẹgbẹ́ ní ṣe primary election fún ntí mọ́ padà dà onírú èyí tó ṣẹlẹ̀ sí àwọn ẹgbẹ́ òṣèlú APC nípínlẹ̀ Nasarawa nígbà yẹn, bóyá ọdún 2015 àbí 2019 ní tí Senator Kabiru Marafa tó gbé wọn lọ sí ilé ẹjọ́, tó yẹ pé nígbà tí wọ́n fi dé Supreme Court, àwọn èèyàn ti dìbò wọlé. Supreme Court padà nullify gbogbo election tó gbé wọn wọlé ní déédéé State House of Assembly level. So mo mọ nǹkan tí mò ń sọ. Tí n bá ń sọ̀rọ̀, ẹ mọ̀ mọ́ sẹ́rí, ẹ lè kó ọ̀rọ̀ mi dànù ní àwọn ọ̀nà míì, ẹ lè kó yẹn tí n bá dáwọn nǹkan míì wò lórí ẹ̀rọ ayélujára.
Tó bá ti jẹ́ politics.
Ṣùgbọ́n lórí ọ̀rọ̀ olóṣèlú dé, ah, analysis òṣèlú ó yé mi débi pé ìyún automatically mean pé ẹni yẹn ti wá gba ticket ẹgbẹ́ látọjọ́ tí ẹ ti wá sọ yẹn. So and as a matter of fact, nínú competition, ẹnikẹ́ni tó bá ti ń pariwo jù, ẹni yẹn gangan ló pè, because ọ̀tá ò kì í really sọ̀rọ̀, àwọn ọ̀tá ò kì í sọ̀rọ̀ lọ́pọ̀ gbà. So ẹ lè jẹ́ kí n fi tó yín létí, ẹni tí ò bá mọ̀ kọ́ lọ́mọ lónìí. Ṣé rí party structure, òun ni wọ́n fi máa ń win ní primary election. Ìyún primary election ti inú ẹgbẹ́, ètò ìdìbò abẹ́nú inú ẹgbẹ́, party structure ni wọ́n fi ń win yẹn. Ṣùgbọ́n tó bá dojú ọ̀gbagadè tó di bí iná gbé ń dàn lórí ọmọ aráyè yìí, ò ní general election lọ́hùn, political structure ni wọ́n fi ń win yẹn o. Tó bá ti di general election lóhùn, political structure ni wọ́n fi ń win yẹn. Torí ẹ̀ mo fi máa ń sọ fún yín pé ọ̀tọ̀ ń tọ́lú, ọ̀tọ̀ ń tọ́lú, ọ̀tọ̀ sì tún ń tọ́lú wò. So ìyàtọ̀ ń bẹ nínú àwọn kinní wọ̀nyẹn. Tẹ́ ẹ bá ń bá fídíò mi bọ̀ láti bẹ̀rẹ̀, ẹ rántí pé nǹkan mẹ́rin ni mo ti kọ́ yín lónìí báyìí. Mo ti sọ ìyàtọ̀ tí ń bẹ láàrin endorsement àti enforcement nínú òṣèlú. Mo dẹ̀ ti sọ ìyàtọ̀ tí ń bẹ láàrin party structure àti political structure. Political structure.
Ẹ má bínú o. This man, eh.
Rabiu Kwankwaso bẹ nínú ẹgbẹ́ òṣèlú ADC lónìí, kò lè lọ ticket gbà mọ́ Àtíkù Abubakar lọ́wọ́ nínú ẹgbẹ́ òṣèlú ADC, kò tó bẹ́ẹ̀. Èyí tó túmọ̀ sí pé Àtíkù Abubakar ní party structure lọ́wọ́ tó dúró déédéé. Ṣùgbọ́n tá a bá sọ̀rọ̀ nípa political structure nínú Kano, Rabiu Kwankwaso ò kéré o. Èyí Òbí tí ó ń bẹ̀rù àti lọ sí primary election pẹ̀lú Àtíkù Abubakar, ó mọ̀ wípé òun ò ní lè rí ticket yẹn gbà mọ́ Àtíkù Abubakar lọ́wọ́. Ní tí wọ́n ń pè ní party structure nìyẹn o. Party structure ẹgbẹ́ òṣèlú ADC ń bẹ ní ọwọ́ Àtíkù Abubakar lọ́wọ́lọ́wọ́ bá ti ń sọ̀rọ̀ yìí. Ṣùgbọ́n tí ó bá gba ticket yẹn tán, ó wá kú political structure tí yóò fi fly níta, ìyẹn ní general election. So gbogbo náà la dẹ̀ mọ̀ wípé Peter Obi lérò lẹ́yìn bíjà bá ń bẹ́ẹ̀ ní ká parí ẹ̀. Peter Obi ní èrò lẹ́yìn, Peter Obi ò kéré like ó kí Politically, ó ní political structure láàrin, ó wà well accepted láàrin àwọn aráàlú, wọ́n sì fẹ́ràn rẹ̀.
Ó lérò lẹ́yìn.
Ìdí tí wọ́n fi wá fẹ́ràn rẹ̀ ní òye mi.
Wọ́n mọ̀ pé wọ́n fẹ́ràn rẹ̀. So ìyàtọ̀ ń bẹ láàrin party structure àti political structure. Ẹ̀yin alára wa, ìyàtọ̀ ń bẹ ń bẹ. So ẹni tí ó bá létí ọgbọ́n tí ẹ̀mí ń sọ fún ìjọ ẹ̀, ká máa lo emotion. Mo ti máa ń sọ fún yín láìmọye ìgbà wípé emotion nínú òṣèlú kò ní lè work, kò ní jẹ́ kí èèyàn ó lè ronú in the right direction. Emotion, láti máa lo emotion tí a bá ń sọ̀rọ̀ òṣèlú, kò ní jẹ́ kí èèyàn ó lè ronú bó ti ṣe tọ́ àti bó ti ṣe yẹ, kí èèyàn ó sì ronú ńlànà bó ti ṣe tọ́ àti bó ti ṣe yẹ. Òun ló lè jẹ́ kí èèyàn ó get the right answer nínú òṣèlú. Kéèyàn ó róore, òun ló lè jẹ́ kéèyàn ó get the right answer. Téèyàn ò bá ti róore, tí calculation yẹn ò bá ti wà calculating, tí mathematics yẹn ò matching, wrong answer lè yóò mọ get lọ́pọ̀ gbà, because emotion lè yẹn fi ṣe. Òun ló gbé pé at the end of the day, ń bò bá yá wà mọ́ pé wọ́n yẹn ẹni tí àwọn gbé dání jẹ.
Ẹ wo, it is well. Ẹ rí i pé Funny Thinker actually ó wọ́n sọ̀rọ̀ níbi tọ́rọ̀ wà actually. Tá a bá fẹ́ wò dáadáa o, tá a bá fẹ́ fi ti tàbòsí bọ̀ for real, wọ́n mọ̀ nǹkan tó ń sọ tó bá jọ̀rọ̀ politics, but then ẹ mọ̀, ìgbà míì wà tó jẹ́ pé èèyàn máa sọ̀rọ̀ just to favour your own people. Nǹkan tá à ń sọ kọ́ nìyẹn. Tó bá yẹ pé ẹ fẹ́ máa là wá lọ́yẹ̀ lórí nǹkan báyìí, ó dáa. In fact, àwọn èèyàn máa understand and they will appreciate what you are doing. But tó bá ti di pé ẹ wá ń sọ̀rọ̀ láti favour èèyàn kan to against someone else, ibẹ̀ gangan làwọn èèyàn ti máa frown face pé, "What's the meaning of that?" Òun ló dẹ̀ fà á tí Alhaji Oríyọmí Hamzat tán fi jáde. Ẹ mọ̀ gbogbo àwọn ọ̀rọ̀ tó ń lọ́ngbà yẹn tán ń pè wọ́n ní rédíò ní kìkìnì kan. Now, ẹ já gbọ́rọ̀ tí Kọ́lá Olóòtú sọ lórí ọ̀rọ̀ yìí.
Oríyọ̀mí Hamzat, ọmọ oníràwọ̀ 16, ọmọ tí a ń sọ lọ́wọ́lọ́wọ́. Òyìnbá yìí pọ̀ jù nípa èrò. Ìbí ọba dúró sí, ẹni tó ṣe é fún wọn ṣe ó pé pérépéré. Èrò ọjà síbẹ̀ síbẹ̀, ó sì di jìgìjìgì. Ó tún ní lucky pé àwọn tí bá ń ṣe tiẹ̀ wọ́n èé fẹ́ gbọ́ nǹkan míì mọ́. Ìyẹn ni wípé apáàdì tó dojú dògiri tògiri ní máa ṣe. Èmi mo wí bẹ́ẹ̀, òun kọ́ sọ bẹ́ẹ̀ o. Wípé àjà tí ò lọ́mọ nú kì í dólóòsà lóhùn. Ẹ má gbọ́n tẹ́nì kankan wí o, tọ̀dọ̀ mi ní ká ẹ kọjú sí wọn bá fojú ọmọdé wo ọmọ yẹn. Òṣèlú tẹ́ ẹ wo ń látàgbáyé ló ti sọ̀kalẹ̀ téèdé state, téèdé local government. Ìpínlẹ̀ Ọ̀yọ́ yìí, ìbò 2027 yóò ní agbára. Adélábù Adégòkè Pẹ́ńkẹ́lẹ́ Mẹ́ẹ̀sì. Bẹ́ẹ̀ náà ni Sàràfàdín Àlì, wọ́n ní tí Sàràfàdín Àlì tó bá rí ticket gbà, kò dìbò kó fail rí o. Wọ́n ní ò lose election kankan rí. Àwọn Òkè Ògùn, àwọn náà láwọn ò ní gbọ́, àwọn ò ní gbà. Wọ́n ti fọ́ Ọláníyàn kalẹ̀. Ọláníyàn ó ti dúró bí ẹlẹ́gùn sàpàná lókè Ògùn nínú àsíá APC náà ni. Ṣé wọ́n wá fẹ́ yẹn nìkan lé gbogbo wọn lórí ni, àbí wọ́n ó dìbò primary? Tó bá jẹ́ consensus, ẹni tí gbogbo ẹgbẹ́ bá fọwọ́ rẹ̀ òkè ni wọ́n lò. Tó bá ṣe towó, gbogbo àwọn tá à ń dákọ̀ yìí, kídá owó ń bẹ̀ lọ wọn. Sàràfà Àlì nìkan tá ẹ lè fojú di hun, àwọn background tó ní ó burúkú jù ní mọ̀ tù látẹ̀kùn. Dollar to dollar, pounds to pounds, tó bá sì sọ̀rọ̀ nípa kákó crowd ní mo gbèdì fún Adégòkè Adélabú Pẹ̀ǹkẹ̀lẹ̀. Àwọn yẹn ló ní pàṣọ. Tí a bá bẹ̀rẹ̀ ilẹ̀ omi tìtìtì. Àwọn Ọláníyàn, àwọn ti pẹ́ǹdì òṣèlú. Àwọn ló ní grassroots gbogbo Òkè Ògùn, wọn yìí náà wọn yìí bá a dá. Tẹ́ ẹ bá wo gbogbo ibi tí ọwọ́jà ẹ̀yìn Ọláníyàn dé lókè Ògùn, ọlágbára tọ́pọ̀. Nípa experience, Sàràfàdín Àlì, senator ni, ó ti dìbò chairman local government tó wọlé rí. Lẹ́yìn náà, ó ti ṣe SSG rí, ó ti ṣe chief of staff rí, ó dìbò láyé àwọn ológun, ó wọlé. Ó tún dìbò lọ́wọ́lọ́wọ́ yìí, ó tún wọlé senator. Nínú gbogbo wọn, bẹ́ẹ̀ bá ní wọn kálukú ọlọ́rẹ̀ kó certificate rẹ̀ wá. Ghana must go mẹ́rin, òun ni Adélábù Adégòkè yóò fi ru sabuké rẹ̀ lọ bí wọ́n ti dìbò. Sílẹ̀ ilẹ̀ fẹ́ ni àbẹ́lẹ̀ àbẹ́ tó ń gbàlú Èkó àbẹ́ tó ń ṣe kọ́ọ̀sì. Ó ti ṣe olórí ọ̀gá àgbà pátápátá tíntìní lókù kí wọ́n máa kọ sign orúkọ rẹ̀ sára owó. Orí tẹ̀ bá ti di governor Central Bank, ó ṣeé ṣe kí signature ẹ̀ wà lára owó. Tọ́wá ẹ pé owó ni, ẹ gbàgbé, ẹ gbàgbé, ẹ gbàgbé. Àwọn yẹn ti ń gbòòrùn owó láti bí 20 ọdún sẹ́yìn. Tí wọ́n bá jí làárọ̀ tó jẹ́ pé owó tuntun tuntun ni wọ́n gbòòrùn wọ́n dà 20 ọdún. Ọ̀sọ̀gá àgbà báńkì, ó ṣe mínísítà. Gbogbo ibi tó ti á ṣiṣẹ́, wọn ò dá dúró rí o. Yìí máa ń sọ̀wé lẹ̀. Ó sọ̀wé lẹ̀ ní Central Bank náà ní láti dìbò. Ó tún sọ̀wé lẹ̀ gẹ́gẹ́ bí mínísítà. Akíntẹ́gbè káàbọ̀. Kégbè náà ti wo àwùjọ àwọn alágbára. Ó lówó tẹ́lẹ̀ ní agbára ò tí ì tó. Mọ́gàjí Tẹ́gbè, mo kí ọ káàbọ̀ sáwùjọ àwọn alágbára. Ó ní ẹ fi sí Mínísítà power, wọn ò tí ì kéde ẹ o. Báwa ti yọ gbọ́ eléyìí, wọ́n ti pa eléyìí lẹ́nu mọ́. Eléyìí ò ní bá wọn ra ticket kankan, kò ní ra kankan. Ẹ sáà tiẹ̀ tó wọn fẹ́ kọ́ fìdí jókòó ní iná. Àwọn èèyàn wà ń béèrè wípé Teslim Kọ́lá Fọlárìn kọ̀ wọ́n ní 10 minutes tó bá jáde sí ìjáde rẹ̀ bí ìgbà jíbájà ni o. Pé gbogbo ohun tí wọ́n ń pẹ́, wọ́n ń pèsè, tí wọ́n ń gbé, tí wọ́n ń gbé yìí, àtẹ̀ntó lówó lọ, àtẹ̀ntó mọ̀ọ́yàn, àtẹ̀ntó kàwé, pé bí àmọ̀nàmọ́ná ni Fọlárìn ó ṣe gba ticket, pé nípa pé ká mú ticket ká já gbà pé kò sólúwẹ̀ ẹ tó lè bá tayò wípé tí ó gba ticket mọ́ lọ, ó ń tàn ó múra dáadáa.
Àwọn èèyàn sọ bẹ́ẹ̀.
Ìjọba tí ó tù wá lára lọ́lọ́run ó fún wa. Àwọn APC lásán lẹ́sìn rí wọn, ẹ̀ tí ì rí tí ó lọ láàrin PDP o.
Àmín o.
Ẹgbẹ́ tuntun ADC, ẹ̀ tí ì mọ tí ó lọ láàrin wọn o. Gbogbo àwọn tí mo kà á lẹ̀ ń bá a bá pé towó làá fi jọ́ọ̀jì ẹ̀. Olówó kan bẹ nínú ADC tó burúkú jù, tó gbé àsíá kò ń fẹ́ di gómìnà nínú ADC, Adégòkè Solúsàn, olónílé rédíò Solúsàn. Owó ìpọ̀ òṣìṣẹ́ méjì rí látàárọ̀ ọjọ́ rẹ̀, iṣẹ́ ilé epo ni. Tọ́wá yìí pé pounds to pounds, dollar to dollar, wọn yóò ní bá iná náírà. Òṣèlú 2027 yóò dùn púpọ̀ púpọ̀. Gbogbo ń tàn wí mọ̀ lè di níjọ́ tí wọ́n dìbò lẹ́kọ̀ọ́. Bàbá tó bí Fẹ́mi Ọ̀tẹ́dọ́lá tó gbé gbálẹ̀ ní NRC tó fẹ́ dìbò ńjọ́ náà, wọ́n ní ta lọ́mọ̀ tó ṣe kánsílọ̀ rí ní àbọ̀sálága ìjọba. Ẹ gbàgbé lórí ìbọn tí àwọn ẹ̀dú wà, èmi táwọn àgbálájọbí wà. Ẹ gbàgbé lórí ẹ̀. Àṣẹ̀bọ̀ àṣẹ̀bọ̀ ńkọ́? Ọ̀tẹ́ ṣe kí ni? Ọ̀tẹ́ padà dọ́là. Ó dìbò wọlé, ó lu ọdún ẹ̀ pé pérépéré. That is to say, ẹnikẹ́ni ò ṣeé fojú di. Igi tá a bá fojú rénà, ó lè fọ́ni lójú. Ó rí ọmọ tí a ń pè ní Oríyọmí Hamzat yẹn, ó ṣòro fojú di o. Báyìí pé ń pa ti grassroots, tá a dìbò tá a sì kà, wọn ò kúkú gbowó campaign lọ́wọ́ ẹnì kankan. Wọn ẹ̀ rí fíìmù. Ọlọ́bẹ̀ wà bẹ́ẹ̀ àti ìmẹ̀tí ọ̀jáde inú ẹgbẹ́ mi. Ẹgbẹ́ kan ń bọ̀, NDC tó ń bọ̀. Ṣé ẹ gbọ́ wípé Òbí ti kúrò nínú ẹgbẹ́ àwọn Àtìkù? Igbó ńlá la ti ráyẹ kí lè ó níbẹ̀ ò lè gbà wọn. Ọ̀rọ̀ náà ń wá di ẹ̀yìn Ògún mú kó aya rẹ̀ mọ́. Níbo ni Kwankwaso ń lọ? Níbo lòbí ń lọ? That is to say, ẹni tẹ́ ń bá tayò kórè yín ọ̀bá pé dáadáa, ẹ lè jẹ. Ìgbà tẹ́ wà lẹ́yọ hóró kan, tí ẹgbẹ́ wà lẹ́yọ kóró kan, alátakò wà hóró kan, tí gbogbo ẹgbẹ́ dì mọ́. Ṣé gbogbo ẹgbẹ́ jẹ́ mẹ́ta ń jọ́ náà? Labour Party, PDP àti APC. Káwá tó pé agbára Labour Party, wọ́n pín wẹ́lẹ́wẹ́lẹ́, NDC náà pín tiẹ̀ wẹ́lẹ́wẹ́lẹ́, wọ́n tún wá pín kinní kan, ẹgbẹ́ òǹfìlà pupa, ẹgbẹ́ oníkinní kan. Ẹ̀rí fíìmù Who is our next governor? Àní gómìnà wa nípínlẹ̀ Ọ̀yọ́. Ẹ̀yin alágbára ayé, ẹ lọ wò wá. Ẹ̀yin oníràwọ̀ 16, ẹ lọ wò wá. Babaláwo àbọ̀rú, ó ń ṣègùn àbọ̀yè, ẹlẹ́ẹ̀dínlógún àbọ̀yè bọ̀ sí. Ifá olókun, lọ wò wá o. Asọ̀rọ̀ dayọ̀, ẹlẹ́rìí ìpín ibì kejì òòṣà, ó di wàyàlà ọ̀sẹ́mọ̀pọ̀ pé yóò sì gómìnà.
Wọ́n lọ wò wá.
Ifá ló wí bẹ́ẹ̀ o. Oníkèé sobìn sóbìn ní deputy rẹ̀. Ifá ò tí ì rí dáadáa. Bàbá, ẹ bọ́jú, ẹ bọ́jú, ẹ bọ́jú, ẹ lọ wò wá. Ẹ tí ì rí obìnrin tó strong ní bóbìnrin tó strong bá lẹ poster ní ìsìn ẹsikísà ẹ tún ẹ tọrọ míì sọ. Ẹ mọ àwọn obìnrin tí ń bọ̀ ni, àwọn obìnrin kàyàkàyà míì máa ń bọ̀. Àwọn obìnrin gbọ̀n tí ọba di 9 minutes kó bí oṣù 8, oṣù 6, ẹ ní máa rí poster àwọn yẹlẹyẹlẹ káàkiri.
Wọn ò ní jáde.
Àwọn ọmọ owó máa sun petrol. Ọba yìí pé 1 billion àbí 4 billion lọ́fẹ́ náà, yóò ti calculate bí ó ṣe ná. Fíìmù ń bọ̀ ní 2027. Láti ìbò táàdì lọ́dún yìí lọ́sùn lẹ́ẹ̀tì bẹ̀rẹ̀ sí ní rí fíìmù. Ọ̀dà ìbò Ọ̀ṣun à ń bọ̀ ní àbí mọ́lẹ̀. Bàbá onífìlà gogoro tí ń gbàdúgbò wa lọ́sọ̀gbọ̀ òrùké, ọmọ ẹ̀dẹ́mọ̀kú àrógé, bàbá oníjó ògún ti mú kó ayẹ mọ́ràn. Òṣogbo ń mì dùgbẹ̀dùgbẹ̀dùgbẹ̀. Àwọn méjèèjì náà ní top lọ́wọ́. Ẹnì kẹta lẹ́ni sí àárín wọn. Ẹ̀ńtà Arẹ́gbẹ́ṣọlá gbé lọ́wọ́. Ìjẹ́ fi mọ̀ pé nǹkan dénú. Tẹ́ ẹ̀ bá gbàgbé ìbò tá a dì lọ lọ́dún tí ń kó Arẹ́gbẹ́ṣọlá wà lára ààbò tó help gómìnà Adeleke lọ́sọ̀gbọ̀ tó fi wọlé.
Adeleke.
Wọn ò ṣe lójú o, wọ́n ṣe lọ́ndà jí ọ̀ndà jí ọ̀ndà jí. Ṣùgbọ́n níjọ́ náà lọ́hùn, wọ́n sì ń dá òtí Adeleke lọ́wọ́ àti ìmọ̀ tí ó ṣe kí wọ́n tó mọ̀ pé katapila tí máa ṣiṣẹ́ báyìí ni. Tá a bá wá ro iṣẹ́ tó ti ṣe papọ̀ mọ́ ń tọ́ wà ńlẹ̀. Ilẹ̀ ó mì o. Tí mò ń wí òye yín. Ṣẹ̀rọ́kùnrin à ń bọ̀ tí à ń fẹ́ lò tó àwọn APC fẹ́ lò lọ́sùn. Ẹ má fún láàyè àti campaign tó bá yìí sọ̀rọ̀ ṣẹ́jú 10, yóò yọ ọlọ́kàn padà. Níbẹ̀ náà ló tẹ̀ tí máa change mind yẹ. Wọn àyàn ò ní sọ̀rọ̀ púpọ̀, kì í fi gbogbo ara sọ̀rọ̀, wẹ́rẹ́wẹ́rẹ́ ní ọmọ sọ. Ìkírè wọ́n túrú wọ́n túrú ná. Ayédáadé wọ́n túrú wọ́n túrú omi. Bẹ́ẹ̀ bá sì gbàgbé ń rò pọ́mọ kiri ńjọ́ wọ́n ti dá ìpínlẹ̀ Ọ̀ṣun lẹ̀, ọmọ kiri ọ̀jẹ̀ gómìnà. Eré wọlé Ó sì wà lára àwọn àdúgbò.
Irọ́, kò tí ì ṣẹlẹ̀ rí.
Tó lókìkí nínú bí wọ́n ti ń dìbò nípínlẹ̀ Ọ̀ṣun. Bí wọ́n bá yọ̀ bo Ìrẹ́wọlé kúrò nípínlẹ̀ Ọ̀ṣun, ìbò bẹ̀ yóò mí o. Báwọn ó tún lọ sí wọ́n dà pé deputy bóyá bí ọ̀nà fẹ̀ ní kálukú ti lọ́ọ́ mú. Omi sore wá ń kọ́ ẹ̀yìn ta lọ́wà. Omi sore tó dákẹ́ rọ́rọ́ bí ẹni pé ò lè gbé ni lọ. Yóò padà fire back. Ọ̀ǹdẹ̀mọ lọ́wọ́ ni ẹ̀rí fíìmù. Nígbà bá di 10 minutes yóò fojú hàn. Ẹ̀kọ́ fojú múmu hàn. Gbẹ̀ǹbá ti wà tẹ́lẹ̀ àbí tó ti súnmọ́ bí owó wà tẹ́lẹ̀.
2027,
Ọmọ múra kó nǹkan ṣàtakò. Ọba takò kọ́kọ́ lọ yẹ ọwọ́ rẹ wò. Ọwọ́ rẹ mọ́ o. Ọwọ́ rẹ ọ̀bá ẹ mọ́. Ọba fẹ́ gbégbá alátakò. Case wọn ò fi de òǹtọ̀ ń pa. EFCC ọ̀kọ̀ọ̀kọ̀ gbé gbogbo àwọn owó tó ti kú tó ti rùn tó ti sọnù. Ẹ̀rí fíìmù. Gómìnà míì wọ́n parí iṣẹ́. Tí ọba gbọ̀nà Kútọ̀nù wọlé. Ọba ní airport ló wọ́n gbà fún ibẹ̀ làwọn DSS ó ti sọ́ńgọ̀ Kísà orúkọ yìí ò gbọ́dọ̀ board flight.
Wọ́n ti há ń gbó. Ah, bàbá Kọ́lá Olóòtú ẹ, bàbá Cruiseman ni bàbá yẹn for real. Mo rò pé bẹ́ẹ̀ ṣe ń wo fídíò yẹn lẹ́tí wàá máa share opinion yín lábala rẹ̀ ó sí. Ibi tán mẹ́nu bà gangan, wọ́n ní ẹ má fojú ọmọ kékeré wo Alhaji Oríyọmí Hamzat o. Yeah, ṣe rí ọ̀rọ̀ politics ṣe ó ṣe ju gbogbo nǹkan táwa ṣe ń wò lọ. Kò tí ì ṣe nǹkan kan rí, first time tó ṣe kíní, ah, òun gan ló dangerous jù because ẹ lè mọ nǹkan tẹ́nìkan bá fi lè fọ́ ẹ jẹ́ máa tí wọn bá ìyẹn tí wọn bá ti dàrú o, tí wọn bá ti da gbogbo nǹkan rú o, even tán bá dàrú gan, àwọn bàbá àṣàlẹ̀ kan lè dìde lọ́la kan ní wípé ẹ já gbé ọmọ ẹ wọlé, bóyá nítorí pé àwọn candidate kan wọ́n ti ṣe nǹkan tí ò dáa sí wọn tàbí pé wọn ò follow wọn, wọ́n pé eléyìí máa ṣe nǹkan tá a fẹ́, ẹ dìbò fún ẹ gbé ká lọ sábẹ́, wọ́n dẹ̀ máa ṣe ní ọ̀dájí just like ẹ wait is well ṣá. Ẹ bá mi share opinion yín lórí nǹkan tẹ́yin bá rò lórí ọ̀rọ̀ yìí. Tó bá yẹ pé ìgbà àkọ́kọ́ tẹ wọnú channel lélẹ̀, ẹ má gbàgbé láti subscribe, kẹ́ ẹ dẹ̀ like fọ́nrán yìí. Eré la máa rí o, àní rí ìbànújẹ́ láṣẹ Èdùmàrè.